Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.
A kí yín káàbọ̀ sí ètò yín, ètò wa, Jẹ́ kí Bíbélì Sọ̀rọ̀, èyí tí ìjọ Kristi ní ìlú Oǹdó àti ìjọ Kristi níbi gbogbo tí wọ́n ń ṣe olùgbọ̀wọ́ rẹ̀. Orúkọ tèmi ni Fáṣọ̀nù Victor, ajínrere Kristi. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run mímọ́, a gbé yín ga torí pé ẹ̀yin ni ohun gbogbo nínú ohun gbogbo. A fi ògo ọlá àtagbára fún yín torí pé ẹ̀yin ni Ọlọ́run wa. A dúpẹ́ fún ìwàláyé àti ìwàláàyè yín. Ọlọ́run, ẹ gbọ́ ọpẹ́ wa. Oore ọ̀fẹ́ ń jẹ́ kó máa bá wa gbé. Ẹ bá wa sọ̀rọ̀ yín lónìí kí ẹ sì gbàkóso ohun gbogbo. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Lẹ́ẹ̀kan sí i, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹlẹ́dàá wa fún oore ọ̀fẹ́ aláìlẹ́gbẹ́ èyí tí a rí gbà láti jẹ́ ọ̀kan nínú àwọn alààyè lónìí tí ó rọ́jò ní láyọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ ni a kí àwọn tí ó ń wò wá nílé. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìwàláàyè yín bákan náà. Ọlọ́run olùbùkún yóò máa bùkún gbogbo wa lórúkọ Jésù. Àmín. Ẹ̀kọ́ tí a mú tọ̀ yín wá lónìí, ó ní nǹkan ṣe pẹ̀lú ohun tá à ń rí láyìíká wa, àwọn ohun tá à ń gbọ́ lápá ọ̀tún àti lápá òsì. A sì fẹ́ fi Bíbélì yẹ̀ ẹ́ wò bóyá kí ni Ọlọ́run sọ nípa rẹ̀. Kókó ẹ̀kọ́ náà ni: báwo la ṣe lè mọ wòlíì èké lónìí? Báwo la ṣe lè mọ wòlíì èké lónìí? Òun ni kókó ẹ̀kọ́ èyí tí a ní fún wa lónìí. Tí a bá kíyèsí inú ayé, a rí i pé onírúurú àsọtẹ́lẹ̀ òun ló ń gbòde kan, onírúurú ọ̀rọ̀ òun là ń gbọ́, onírúurú ìfihàn ni onírúurú àwọn ènìyàn ni wọ́n á kùgbú sọ pé Ọlọ́run ló sọ fún wọn pé káwọn sọ fún ìran ènìyàn. Ó yẹ ká wo Bíbélì, kí ni Bíbélì sọ nípa wòlíì èké? Báwo la ó ṣe mọ wòlíì èké? Kí nìdí tá a fẹ́ fi gbé ẹ̀kọ́ yìí kalẹ̀? Kí nìdí tá a gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ yìí, ẹ̀yin tẹ́ ń wò wá nílé? Ìdí tá a gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ yìí ni pé ọ̀pọ̀lọpọ̀ láti fi ìtànjẹ èké tàbí àsọtẹ́lẹ̀ èké àti fi tàn jẹ, èyí tó fi jẹ́ pé ó ti tì wọ́n sínú ìparun lónìí tàbí ìparun ayérayé. Ìdí àkọ́kọ́ tá a fẹ́ fi gbé ẹ̀kọ́ yìí yẹ̀wò nìyí. Ìdí èkejì tá a fẹ́ fi gbé ẹ̀kọ́ báwo la ṣe lè mọ wòlíì èké lónìí, òun ni pé ọ̀pọ̀lọpọ̀ láti torí àsọtẹ́lẹ̀ èké a ti mú kúrò lọ́dọ̀ Kristi àti ọ̀rọ̀ rẹ̀ tó gbé kalẹ̀ fún wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń tẹ̀lé ohun mìíràn, wọ́n ti ń tẹ̀lé àwọn ẹ̀mí èké yàtọ̀ sí àgbékalẹ̀ tọ́lọ́run gbé kalẹ̀ nínú Bíbélì fún wa. Ìdí èkejì nìyí. Ìdí ẹ̀kẹta tá a gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ yìí, òun ni pé Ọlọ́run fẹ́ kí àwọn aráalé kí wọ́n mọ ipò tí àsọtẹ́lẹ̀ àti àwọn wòlíì wà lónìí. Ọlọ́run fẹ́ kí gbogbo wa nílé ká mọ ipò tí àwọn àsọtẹ́lẹ̀ tàbí tí àsọtẹ́lẹ̀ àti wòlíì wà lónìí. Eléyìí ṣe pàtàkì, ó ṣe kókó, nítorí pé ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 32 sọ pé ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Àkíyèsí tá a tẹ̀ tún kíyèsí ni pé lábẹ́ májẹ̀mú láéláé, Ọlọ́run nínú àánú rẹ̀, ní ìgbà tó ń bá Mósè sọ̀rọ̀, tí àwọn ènìyàn Ísírẹ́lì tí wọ́n ń béèrè béèrè nípa báwo la ṣe gbọ́ ohùn Ọlọ́run, báwo la ṣe mọ̀ pé Ọlọ́run ló ń bá wa sọ̀rọ̀, báwo la ṣe mọ̀ pé ohun tí wòlíì bá sọ òtítọ́ ni tàbí èké, báwo la ṣe mọ̀ àwọn wòlíì èké. Láti ìgbà Mósè, òun ni Ọlọ́run nínú àánú rẹ̀ ló ti fi ọ̀rọ̀ sí Mósè lẹ́nu láti sọ ohun bá ó ṣe mọ àwọn wòlíì èké. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí Bíbélì wí. Ìwé Deuteronomy orí 18, 18, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 20 sí 22, kí ni Bíbélì wí? Ó ní ṣùgbọ́n wòlíì náà tí ó kùgbú sọ̀rọ̀ kan ní orúkọ mi tí èmi kò fún ní àṣẹ láti sọ, tàbí tí ó sọ̀rọ̀ ní orúkọ Olúwa mìíràn, àní wòlíì náà yóò kú. Ẹsẹ̀ 21, 21. Bí ìwọ bá sì wí ní ọkàn rẹ pé, báwo ni àwa ó ṣe mọ ọ̀rọ̀ tí Olúwa kò sọ? Ẹ wo ẹsẹ̀ 22, 22. Nígbà tí wòlíì kan bá sọ̀rọ̀ ní orúkọ Olúwa, tí ohun náà tí kò bá rí bẹ́ẹ̀, tí kò sì ṣẹ, èyí ni ohun tí Olúwa kò sọ. Wòlíì náà ni ó fi ìpùbú sọ̀rọ̀, kí ìwọ kí ó má ṣe bẹ̀rù rẹ̀. A ti rí pé a rí ohun tí Ọlọ́run nínú àánú rẹ̀ tó fi sí Mósè lẹ́nu láti sọ nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì ní ìgbà Mósè tí wọ́n ń béèrè pé báwo la ṣe lè mọ ọ̀rọ̀ tí Olúwa kò sọ tàbí ohun tí Olúwa kò wí. Ẹsẹ̀ Bíbélì sọ fún wa pé bí wòlíì kan bá sọ̀rọ̀ ní orúkọ Olúwa, tí ohun tí ó bá sọ tí kò bá rí bẹ́ẹ̀ tàbí tí kò bá ṣẹ, wòlíì náà ohun tó sọ tàbí ohun tó rí kì í ṣe láti ọ̀dọ̀ Ọlọ́run. Ọ̀nà àkọ́kọ́ tá a fi mọ àwọn wòlíì èké nìyí, ohun tó bá wí tí kò bá ṣẹ, a sọ fún wa pé kò ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ìwé Deuteronomy orí 18 ẹsẹ̀ 20 sí 22, òun ló fi ìfihàn yìí hàn wá nípa bá a ṣe mọ wòlíì èké. Ohun tí wòlíì náà bá sọ tí kò bá rí bẹ́ẹ̀, á jẹ́ pé kì í ṣe ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ìfihàn àkọ́kọ́ tá a fi mọ̀ bóyá ènìyàn jẹ́ ènìyàn Ọlọ́run tàbí kì í ṣe ènìyàn Ọlọ́run. Ẹ ká tún wo ẹsẹ̀ Bíbélì kejì, ìwé Deuteronomy orí 13, kí ni Bíbélì wí? Deuteronomy orí 13, ẹ ká kíyèsí ẹsẹ̀ kínní, ká wo ẹsẹ̀ kejì sísàlẹ̀ sí. Kí lolúwa wí? Bí wòlíì kan bá wù láàárín rẹ tàbí alálàá kan, tí ó bá sì fi àmì tàbí iṣẹ́ ìyanu kan hàn, tí àmì náà tàbí iṣẹ́ ìyanu náà tí ó sọ fún ọ bá ṣẹ, bá wí pé, ẹ jẹ́ kí a tẹ̀lé Ọlọ́run mìíràn lẹ́yìn tí ìwọ kò mọ̀ rí, kí a sì máa sìn wọ́n. Ìwọ kò gbọdọ̀ fetí sí ọ̀rọ̀ wòlíì náà tàbí alálàá náà, nítorí pé Olúwa Ọlọ́run yín dán yín wò ni láti mọ̀ bí ẹ̀yin bá fi gbogbo àyà yín àti gbogbo ọkàn yín fẹ́ Olúwa Ọlọ́run yín. Ẹ wo ohun tí Bíbélì kọ́ wa ní ìwé Deuteronomy orí 13 ẹsẹ̀ kìíní sí ìkẹta. Ó ní bí wòlíì kan tí ó bá dìde láàárín yín tó ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kan tàbí tó sọ̀rọ̀ kan tó sì rí bẹ́ẹ̀, ó ti ṣe iṣẹ́ àmì, gbogbo èèyàn ti rí, ṣùgbọ́n ó wá ń sọ pé kí àwọn ènìyàn ó sin Ọlọ́run mìíràn yàtọ̀ sí ìlànà tí Ọlọ́run ti gbé kalẹ̀.
Yálà nínú ọ̀rọ̀ rẹ̀ tàbí ìlànà rẹ̀, a sọ fún wa pé irú wòlíì náà wòlíì èké ni. Ìyẹn túmọ̀ sí pé láti abẹ́ májẹ̀mú láéláé ní ìgbà Mósè ni Ọlọ́run nínú àánú rẹ̀ ló ti ń sọ bí a ó ṣe mọ àwọn tí kì í ṣe ènìyàn Ọlọ́run, àwọn tí kì í ṣe wòlíì Ọlọ́run, àwọn tí kò mọ Ọlọ́run tí wọ́n kàn ń sọ̀rọ̀ ní orúkọ Olúwa, bá ó ṣe mọ̀ wọ́n. Ẹ má jẹ́ ká gbàgbé, a sọ pé àkọ́kọ́, bí wòlíì kan bá sọ̀rọ̀ tàbí alálàá kan tí ohun tó bá sọ tí ò bá ṣẹ, wòlíì èké ni. Ó túmọ̀ sí pé Ọlọ́run kọ́ ló rán níṣẹ́ láti sọ̀rọ̀ náà. Bí wòlíì kan bá ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí gbogbo èèyàn sì fojú rí, ṣùgbọ́n ó wá fẹ́ kéèyàn ṣe nǹkan mìíràn yàtọ̀ sí ìlànà tí Ọlọ́run ti gbé kalẹ̀, a sọ fún wa pé wòlíì èké ni. Ẹ̀yin ènìyàn wa nílé, mo rò pé àlàyé ọ̀rọ̀ Ọlọ́run Bíbélì lábẹ́ májẹ̀mú láíláí, Deuteronomy orí 18 ẹsẹ̀ 20 sí 22 àti ìwé Deuteronomy orí 13 ẹsẹ̀ 1 sí 3, ó ti kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa bá ó ṣe mọ wòlíì èké lónìí. Láti ẹ wo ìgbà tí Ọlọ́run ti sọ̀rọ̀ nípasẹ̀ ìránṣẹ́ rẹ̀ Mósè tó ti kìlọ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì títí di ìkìlọ̀ náà ó sì ń jẹyọ láàrin wa lónìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn èèyàn sọ tá a dẹ̀ fọwọ́ gbáyà pé Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fún wọn, tó bá dẹ̀ tó àkókò kò ní wá sí ìmúṣẹ. Ó túmọ̀ sí pé Ọlọ́run kọ́ ló sọ ọ́, Ọlọ́run kọ́ ló bá wọn sọ ọ́, kò ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Eléyìí gbọ́dọ̀ yé wa bí a ti ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. So ìyẹn fi hàn wá pé láti ìgbà Mósè lọ́lọ́run ti kọ àkọsílẹ̀ nípa bá ó ṣe mọ àwọn wòlíì èké. Ní ìgbà tí Jésù Kristi Olúwa wa náà dé, ó kìlọ̀ fún àwọn ọmọlẹ́yìn rẹ̀, ó kìlọ̀ fún àwọn àpọ́stélì rẹ̀, bẹ́ẹ̀ ló kìlọ̀ fún àwọn ènìyàn tí ó gbàgbọ́ nípasẹ̀ ẹ̀kọ́ àtìlànà àwọn àpọ́stélì pé wọ́n gbúdọ̀ ṣọ́ra fún èké Kristi, èké wòlíì àti èké olùkọ́ni. Ẹ jẹ́ ká gbọ́ ìkìlọ̀ Jésù Olúwa wa ní ìwé Mátí orí 24, 24, ìwé Mátí orí 24, ẹ ká wo ẹsẹ̀ 23, 23 sí 25, 25. Kí lolúwa wí? Ìwé Mátíù orí 24, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 23 sí 25, kí lolúwa bá wa sọ? Ẹgbọ́n tó lúwa wí o. Ó ní 23, ó ní nígbà náà bí ẹnìkan bá wí fún yín pé, wò ó, Kristi ń bẹ níhìn tàbí lọ́hùn-ún, má ṣe gbà á gbọ́. Nítorí àwọn èké Kristi àti àwọn èké wòlíì yóò dìde, wọ́n sì fi àmì àti ohun ìyanu ńlá hàn tó bẹ́ẹ̀ tó bá ti lè ṣeé ṣe, wọ́n ó tàn àwọn àyànfẹ́ pàápàá. Wò ó, mo wí fún yín tẹ́lẹ̀. A rí pé Kristi Jésù ó ti kìlọ̀ fún àwọn àpọ́stélì rẹ̀ àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ pé èké Kristi yóò dìde, èké wòlíì yóò dìde àti àwọn èké olùkọ́ni yóò dìde. Tí a bá wọnú ayé lónìí, gbogbo àsọtẹ́lẹ̀ tí Jésù Kristi Olúwa wa ti sọ nípa èké Kristi ó ń ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ sẹ́yìn, ó sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àsọtẹ́lẹ̀ nípa àwọn èké wòlíì ó ń ṣẹlẹ̀ sẹ́yìn, ó ń ṣẹlẹ̀ nísinsìnyí, ó sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, yóò sì ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Àwa tí a mọ Ọlọ́run tí a sì fẹ́ dúró nínú Bíbélì, a gbọ́dọ̀ ṣàkíyèsí ọ̀rọ̀ Olúwa wa Jésù Kristi. Ó ṣe pàtàkì, bẹ́ẹ̀ ló ṣe kókó. Lọ́wọ́lọ́wọ́ báyìí gan, ọ̀pọ̀lọpọ̀ wòlíì èké yóò sì tún dìde. Ṣùgbọ́n a gbọ́dọ̀ mọ ìkìlọ̀ tí Ọlọ́run ti kì wá nílọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ nípa báwo la ṣe mọ wòlíì èké lónìí. Jésù ti kì wá nílọ̀ pé èké wòlíì yóò dìde, èké wòlíì yóò dìde, èké Kristi yóò dìde àti èké olùkọ́ni.
Ṣùgbọ́n Kristi ti kì wá nílọ̀ pé a gbọ́dọ̀ ṣàkíyèsí wọn. Ìyẹn bẹ́ẹ̀. Kí ni wọ́n ó máa ṣe tá a fi mọ̀ pé èké ni wọ́n? Iṣẹ́ ìyanu èké, iṣẹ́ ìyanu tó yàtọ̀ sí ìtarí nínú Bíbélì, òun ni wọ́n ó máa ṣe. Ohun tí Kristi sọ nìyí. Bíbélì ní ẹni tó bá létí kó gbọ́ ohun tí ẹ̀mí sọ fún ìjọ. So Kristi ó ti kìlọ̀ fún àwọn àpọ́sítélì, ó kìlọ̀ fún àwọn ọmọ ẹ̀yìn ní àkókò tirẹ̀. Bẹ́ẹ̀ náà ló sì ń kìlọ̀ fún wa lónìí torí pé a ní Bíbélì, a ti fún wa ní Bíbélì tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Ó ń kìlọ̀ fún wa náà lónìí pé a gbọ́dọ̀ ṣọ́ra fún àwọn èké wòlíì àti àwọn èké olùkọ́ni. Kí ni ìkìlọ̀ mìíràn tí a tún rí nínú Bíbélì tí Kristi tún kìlọ̀ fún wa? Ìwé Mátíù orí 7, pàtàkì kíyèsí ẹsẹ̀ 15, kí ni Olúwa wí? Ìwé Mátíù orí 7, pàtàkì kíyèsí ẹsẹ̀ 15, 15 sí 16, kí lolúwa kọ́ wa? Ẹ gbọ́ ohun tó Olúwa wí. Ó ní ẹ máa kíyèsí àwọn èké wòlíì tó ń tàn yín wá ní àwọ̀ àgùntàn, ṣùgbọ́n apanijẹ ìkookò ni wọ́n nínú. Èso wọn ni ẹ̀yin ó fi mọ̀ wọ́n. Ènìyàn á máa ká èso àjàrà lórí ẹ̀gún ọ̀gàn tàbí èso ọ̀pọ̀tọ́ lára ẹ̀wọ̀n. Ẹ wo ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Ìkìlọ̀ kejì nìyí tí Jésù Kristi tún fi lọ́lẹ̀ nípa àwọn èké wòlíì. Kí ni àwọn èké wòlíì yóò ṣe? A sọ fún wa ní pé wọ́n ó wọ àwọ̀ àgùntàn, ṣùgbọ́n apanijẹ ìkookò ni wọ́n nínú. Wọn ò ní í ṣe bí èké, ṣùgbọ́n wọ́n ó paradà, wọ́n á sọra wọn di àgùntàn Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n èké ni wọ́n. Bíbélì sì sọ fún wa pé nípa èso wọn, òun ni a fi ṣe kí ni? Òun la fi mọ̀ wọ́n. Kí ni ìkìlọ̀ kẹta tí Jésù Kristi Olúwa kì wá nílọ̀ nípa èké, àwọn èké wòlíì, bá ó ṣe mọ̀ wọ́n? Ẹ ká kíyèsí Mátíù orí 7 yẹn náà, nígbà tá a wo ẹsẹ̀ 21, 21, kí ni Olúwa wí? Ó ní kì í ṣe gbogbo ẹni tí ń pè mí ní Olúwa, Olúwa ni yóò wọ ìjọba ọ̀run, bí kò ṣe ẹni tí ń ṣe ìfẹ́ tí bàbá mi tí ń bẹ ní ọ̀run. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni yóò wí fún mi ní ọjọ́ náà pé, Olúwa, Olúwa, àwa kò ha sọ tẹ́lẹ̀ ní orúkọ rẹ, àti ní orúkọ rẹ ni a fi ń lé àwọn ẹ̀mí èṣù jáde, àti ní orúkọ rẹ ni a fi ń ṣe ọ̀pọ̀ iṣẹ́ ìyanu ńlá. Nígbà náà lèmi yóò wí fún wọn pé, èmi kò mọ̀ yín rí, ẹ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. A tún ti rí ẹsẹ̀ Bíbélì mìíràn tí a sọ̀rọ̀, tí Ọlọ́run sọ àsọtẹ́lẹ̀ nípa ohun tí ó ṣẹlẹ̀ ní ìkẹyìn ọjọ́ àti ìdájọ́ tí ó gbé dìde fún àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀, àwọn tí wọ́n ń sọ tẹ́lẹ̀, tí wọ́n sì ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu tèké. A sọ fún wa ìdájọ́ tí Jésù Kristi Olúwa wa yóò gbé dìde fún wọn. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 10. Bíbélì sọ fún wa pé a kò lè ṣaláì má dó níwájú ìtẹ́ ìdájọ́ Kristi láti sọ ohun gbogbo tá a ṣe nínú ara, ìbáà ṣe rere, ìbáà ṣe búburú. A ó dúró níwájú ìtẹ́ ìdájọ́ Kristi láti sọ ohun gbogbo tá a ṣe nínú ara. Ọ̀rọ̀ Ọlọ́run tí a ń gbọ́ yìí, ó ń dúró fún wa gẹ́gẹ́ bí ìkìlọ̀ fún àwọn wòlíì èké àti olùkọ́ni èké tí ń lọ káàkiri, tí ń pera wọn ní ènìyàn Ọlọ́run. Ọjọ́ ìdájọ́ wájú, ó wà níwájú wa. Ààyè fún wa nìyí láti ronú pàtó pé Kristi ti sọ pé òun yóò kọ àwọn oníṣẹ́ èké, oníṣẹ́ ìyanu èké àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sọ ẹsẹ̀ Bíbélì tí a kà yìí, Kristi ti fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ìkìlọ̀. Ìwé Mátíù orí 24 ẹsẹ̀ 23 sí 25, Kristi fún wa ní ìkìlọ̀. Ìwé Mátíù orí 7 ẹsẹ̀ 15 sí 16, Kristi kì wá nílọ̀. Ìwé Mátíù orí 7 ẹsẹ̀ 21 sí 23, Kristi kì wá nílọ̀ nípa wòlíì èké, Kristi èké àti olùkọ́ni èké.
Ètò pàǹbarí ẹ̀ ni pé Kristi sọ pé òun kò ní mọ àwọn oníṣẹ́ ìyanu èké tó ń pera wọn ní wòlíì, òun ò ní mọ̀ wọ́n ní ọjọ́ ìdájọ́. Jésù Kristi ti fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ fún ìjọ lónìí nípa bá ó ṣe mọ àwọn wòlíì èké àti olùkọ́ni èké àti àwọn àpọ́sítélì èké. Eléyìí gbọ́dọ̀ yé wa. Ẹ má ṣe jẹ́ ká gbà wípé láti ìgbà májẹ̀mú láéláé Ọlọ́run ti sọ̀rọ̀ nípa bá ṣe mọ wòlíì èké. Bí wòlíì kan bá dìde tó bá sọ̀rọ̀ ní orúkọ Olúwa, tí ohun tó bá sọ tí ò bá ti ṣẹ, wòlíì èké ni. Bí wòlíì bá dìde tó bá ṣiṣẹ́ ìyanu kan tí gbogbo èèyàn sì rí pé iṣẹ́ ìyanu lélẹ̀, ṣùgbọ́n gbogbo ìlànà ẹ̀kọ́ àti ohun tó ń ṣe ó yàtọ̀ sí ìlànà t'Olúwa gbé kalẹ̀, wòlíì èké ni. Kristi sì sọ onírúurú ọ̀rọ̀ fún wa nípa bá ó ṣe dá wòlíì èké mọ̀. Kí làwọn àpọ́sẹ̀lì Jésù, kí làwọn àpọ́sẹ̀lì Jésù Kristi, kí ni àwọn ọ̀rọ̀ tó tún sọ fún wa nípa bá ó ṣe mọ àwọn wòlíì èké? Ìwé Jòhánù kínní, Jòhánù kínní orí 4, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 1 sí 3, kí ni Bíbélì kọ́ wa? Ẹ ká wo ohun tí Bíbélì kọ́ wa. Ìwé Jòhánù kínní orí 4 ẹsẹ̀ 1 sí 3. Olùfẹ́, ẹ má ṣe gba gbogbo ẹ̀mí gbọ́, ṣùgbọ́n ẹ dán àwọn ẹ̀mí wò bí wọ́n bá ṣe ti Ọlọ́run, nítorí àwọn wòlíì èké púpọ̀ ti jáde lọ sínú ayé. Ẹ wo ẹsẹ̀ 2. Èyí ni ẹ ó fi mọ ẹ̀mí Ọlọ́run. Gbogbo ẹ̀mí tó bá jẹ́wọ́ pé Jésù Kristi wá nínú ara, ti Ọlọ́run ni. Gbogbo ẹ̀mí tí kò sì jẹ́wọ́ pé Jésù Kristi wá nínú ara kì í ṣe ti Ọlọ́run. Èyí sì ni ẹ̀mí aṣòdì sí Kristi náà tí ẹ̀yin ti gbọ́ pé ó ń bọ̀, àti nísinsìnyí ó sì ti dé sínú ayé. A sọ fún wa pé àsọtẹ́lẹ̀ tí àpọ́sítélì Jòhánù tó sọ ní nípa wòlíì èké, àwọn olùkọ́ni èké, pé wọ́n ti wà nínú ayé. Ìyẹn túmọ̀ sí pé ní ìgbà àwọn àpọ́sítélì Jòhánù, ọ̀pọ̀lọpọ̀ wòlíì èké wọ́n ti wà nínú ayé ní àkókò yẹn títí dòní, títí dọjọ́ iwájú gan tí Kristi bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ wòlíì èké ni ó wà nínú ayé lónìí tí wọ́n sì ti dìde, tí wọ́n sì ti ń sọ ohun tí a ò rí nínú Bíbélì àti ohun tí Ọlọ́run ò gbé kalẹ̀ tí wọ́n ń sọ fáwọn ènìyàn. Ọlọ́run ní nípasẹ̀ àwọn àpọ́sítélì, ó ní kí a máa dán gbogbo ẹ̀mí wò. Báwo la ṣe lè dán àwọn ẹ̀mí wò? Ọlọ́run ti fún wa ní Bíbélì tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Ohunkóhun tí ẹnikẹ́ni bá sọ, a gbọ́dọ̀ fàfiwé rẹ̀ nínú Bíbélì. Tí ò bá ti bá Bíbélì mu, èké ni. Ẹ ká tún wo ohun tí Pétérù sọ fún wa. Ìwé Pétérù kejì orí 1 ẹsẹ̀ 1 sí 3 nípa àwọn olùkọ́ni èké àti wòlíì èké. Kí lọ́lọ́run wí? Ẹ̀gbọ́n tọ́lọ́run sọ ni. Ṣùgbọ́n àwọn wòlíì èké wà láàárín àwọn ènìyàn náà pẹ̀lú, gẹ́gẹ́ bí àwọn olùkọ́ni èké yóò ti wà láàárín yín. Àwọn ẹni tí yóò mú àdàmọ̀ ègbé wọnú yín wá, àní yóò sẹ́ Olúwa tí ó rà wọ́n, wọ́n ó sì mú ìparun tí ó yára kánkán wá sórí ara wọn. Ohun tá à ń sọ ni pé Ọlọ́run ń jẹ́ kí a mọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wòlíì èké òun ló wà nínú ayé. Àwọn ìfihàn táwọn àpọ́sítélì Jésù Kristi, àpọ́sítélì Jòhánù ti sọ fún wa, ó jẹ́ kí a mọ̀ pé wòlíì èké ó pọ̀ nínú ayé, ó ń bẹ nínú ayé. Ọ̀kan àmì tá a fi mọ̀ ni pé wọn ò ní jẹ́wọ́ pé Jésù Kristi ọmọ Ọlọ́run ní í ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àpọ́sítélì Jòhánù ó tún sọ bákan náà. Ẹ ká padà sí ìwé Jòhánù yẹn, ìwé Jòhánù kínní orí 4, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 6, kí lọ́lọ́run kọ́ wa? Ẹgbọ́n tẹ́sẹ̀ 6 wí. Ó ní ti Ọlọ́run ni àwa, ẹni tí ó bá mọ Ọlọ́run ó ń gbọ́ tiwa, ẹni tí kì í ṣe ti Ọlọ́run kò gbọ́ tiwa. Nípa èyí ni a ó fi mọ ẹ̀mí òtítọ́ àti ẹ̀mí èké. Ẹnikẹ́ni tó bá ń tẹ́tí sí ẹ̀kọ́ àti ìlànà àwọn àpọ́sítélì, a sọ fún wa pé ó mọ Ọlọ́run, ó sì gbọ́ ti Ọlọ́run. Ẹnikẹ́ni tí ò bá tẹ́tí sí ẹ̀kọ́ àwọn àpọ́sítélì tí ń ṣe ẹ̀kọ́ tí a rí nínú májẹ̀mú tuntun, kò mọ Ọlọ́run, kò sì gbọ́ ti Ọlọ́run. Ohun tí Bíbélì sọ fún wa nìyí. Tímótì kínní orí 4, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 2, kí ni Bíbélì kọ́ wa?
Ìwé Tímótì kínní orí 4, pàtàkì èsì ẹsẹ̀ kínní àti ìkejì. Kíní Bíbélì kọ́ wa nípa wòlíì èké àti àwọn olùkọ́ni èké? Ó ní ṣùgbọ́n ẹ̀mí ń tẹnumọ́ pé ní ìgbà ìkẹyìn àwọn mìíràn yóò kúrò nínú ìgbàgbọ́, wọn ó máa fiyèsí àwọn ẹ̀mí tí ń tan ní jẹ àti ẹ̀kọ́ àwọn ẹ̀mí èṣù. Nípa àgàbàgebè àwọn tí ń ṣèké, àwọn tí ọkàn wọn tìkálára wọn dàbí èyí tí a fi irin gbígbóná jó, àwọn tí ń dánilẹ́kun láti gbéyàwó, tí wọ́n sì ń pàṣẹ láti máa ka èèwọ̀ oúnjẹ tí Ọlọ́run ti dá fún ìtẹ́wọ́gbà pẹ̀lú ọpẹ́, àwọn onígbàgbọ́ àti àwọn tó mọ òtítọ́. A sọ àsọtẹ́lẹ̀, àpọ́sẹ̀lì Paul sọ àsọtẹ́lẹ̀ pé ẹ̀mí ń tẹnumọ́ pé ní ìkẹyìn ọjọ́ àwọn mìíràn yóò kúrò nínú ìgbàgbọ́, yóò máa fi èsì ẹ̀mí tí ń tọ́ni jẹ àti ẹ̀kọ́ àwọn ẹ̀mí èṣù gbogbo. Ohun tá à ń sọ ni pé àwọn àpọ́sẹ̀lì Jésù Kristi àti Mósè ènìyàn Ọlọ́run lábẹ́ májẹ̀mú láéláé ti sọ bá ó ṣe mọ àwọn wòlíì èké. Ìyẹn túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ wòlíì èké níbẹ̀ nínú ayé lónìí. Òtítọ́ ni eléyìí, kò sírọ́ níbẹ̀. A gbúdọ̀ dán gbogbo àwọn ẹ̀mí wò pẹ̀lú àfihàn tá a rí nínú ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí àpọ́sẹ̀lì Jésù Kristi ti sọ, ti kọ́ wa lẹ́kọ̀ọ́. Gbogbo òtítọ́ tọ́lọ́run fẹ́ ká mọ̀ ló wà nínú Bíbélì. Òtítọ́ tọ́lọ́run fẹ́ ká mọ̀ nípa ìgbàlà àti sọ sínú Bíbélì, nípa ìjọ àti kọ́ sínú Bíbélì, nípa bá a ṣe sin Ọlọ́run lẹ́mìí àti lótìtọ́ àti kọ́ sínú Bíbélì, nípa ìgbé ayé àlàáfíà àti kọ́ sínú Bíbélì, nípa ìrètí ògo tí ń bẹ ní ọ̀run àti kọ́ sínú Bíbélì. Kí la nílò wòlíì fún? Béèrè ni pé kí la nílò wòlíì fún? Kírísítẹ́nì ò gbọ́dọ̀ tẹ́tí sí, ó gbọ́dọ̀ máa dán gbogbo àwọn ẹ̀mí wò, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wòlíì àti àsọtẹ́lẹ̀ èké ò ní ibẹ̀ nínú ayé lónìí. Sátánì pàápàá òun ló ń rán àwọn ẹ̀mí ìṣìnà yìí, ẹ̀mí ìtànjẹ yìí sínú ayé láti tàn àwọn ènìyàn tó fẹ́ láti sin Ọlọ́run jẹ, nítorí pé wọ́n kọ̀ láti tẹríba fún òfin Ọlọ́run. Ìdí tí wòlíì fi pọ̀ náà lónìí ni pé àwọn èèyàn ò ní ìfẹ́ sí ọ̀rọ̀ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run mọ́ tá a kọ sínú Bíbélì. Ohun táwọn èèyàn ń wá káàkiri ni pé àsọtẹ́lẹ̀, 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 àsọtẹ́lẹ̀ làwọn èèyàn ń wá káàkiri. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kí a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wòlíì èké òun ní bẹ nínú ayé lónìí. Ǹjẹ́ a tilẹ̀ ní wòlíì nínú ayé lónìí bí? Bíbélì tilẹ̀ jẹ́ ká mọ̀ pé gbogbo ohun tọ́lọ́run fẹ́ ká mọ̀ nípa ìwà bí Ọlọ́run, ìwà mímọ́, ìwà pípé àti ìwà òtítọ́ láti fi hàn wá nínú Bíbélì. A ò nílò wòlíì mọ́ lónìí, torí pé gbogbo ohun tọ́lọ́run fẹ́ ká mọ̀ pátá láti kọ sínú Bíbélì fún wa. Ẹ̀yin ènìyàn wa nílé, eléyìí gbúdọ̀ yé wa. A ti sọ fún wa bá a ṣe mọ wòlíì èké, bá a ṣe dẹni ìgbàlà gẹ́gẹ́ bí a ti sọ tẹ́lẹ̀, ó wà nínú Bíbélì. Bá a ṣe ìjọ tá ó wà tá a fi lọ sí ìjọba Ọlọ́run, a ti fi hàn wá nínú Bíbélì tí í ṣe ìjọ òtítọ́, ìjọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀kọ́ tá ó kọ́ tá a fi dé ìjọba Ọlọ́run a ti kọ́ sínú Bíbélì fún wa. Ìlànà ẹ̀sìn tá ó sìn, àwa kọ́ la kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀sìn, àwọn àpọ́sítélì ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí Kristi, ó wà nínú Bíbélì, a gbọ́dọ̀ tẹ̀lé. Àtòní irú ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ tẹ̀lé. Ọlọ́run fẹ́ ká tẹ́tí sí àwọn wòlíì èké tí ń bẹ nínú ayé lónìí. Gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ Bíbélì, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, kò sí wòlíì mọ́. Ẹ bá wo Kọ́ríńtì kínní orí 13 ẹsẹ̀ 8, ohun tó nìkan ṣe pẹ̀lú àsọtẹ́lẹ̀ ó yóò dópin, tó nìkan ṣe pẹ̀lú ahọ́n yóò di asán, tó nìkan ṣe pẹ̀lú ìmọ̀ gbogbo ẹ̀ yóò dópin. A ti kọ àkọsílẹ̀ gbogbo tó yẹ ká mọ̀ nípa Ọlọ́run, a ti kọ fún wa nínú Bíbélì. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Ìyọ́nú Ọlọ́run la fi ń bẹ̀ wá kí a padà sínú Bíbélì, ká padà sínú ìfẹ́ Ọlọ́run. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ẹ títí tá a tó fi re pàdé lọ́jọ́ mìíràn, kí ìbùkún Ọlọ́run kó máa bá wa gbé. Àmín. Tí ẹ bá fẹ́ láti béèrè béèrè lórí ohun tí ẹ ti gbọ́ lónìí, àwọn nọ́mbà tí ẹ ó pè wá sí nìyí: 08057444902 tàbí 08065717023. A ó tún pè fún wa. Nọ́mbà tẹ́ ó pè wá sí nìyí fún àdúrà tàbí ìbéèrè nípa ọ̀rọ̀ Ọlọ́run: 08057444902 tàbí 08065717023. Àlàáfíà Ọlọ́run yóò máa bá wa gbé. Ẹ jẹ́ ká dúró nínú òtítọ́ Kristi. Olúwa yóò wà pẹ̀lú wa. Àmín.
Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀, Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì, ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.